Alpha.
You see, ṣe rí gold mi Fadéẹra tí mò ń sọ ń pa ẹ̀. Ẹ ń wojú ara yín.
À ń gbọ́, ẹ máa sọ̀rọ̀ ẹ.
Ẹ rẹ́rìn àbí?
Irọ́, à ń gbọ́.
Okay. Ṣe rí Fadéẹra gold mi tí mò ń sọ̀rọ̀ yìí.
Okay.
She is my angel. She is my heartbeat. Mo mean soulmate mi. Ṣé wàá rí lẹ́yìn ìyá tó bí mi lọ́mọ? Òun tún ni ìyá mi kejì.
No, ó ti yé wa, ó ṣẹ̀ṣẹ̀ yé wa ń sìn.
Why tẹ fi ń rẹ́rìn?
No.
Now, mo fẹ́ bi yín léèrè question kan. Ṣé ẹ̀yin ti rí angel rí?
Áńgẹ́lì.
Yes. Mo mean angel tí Ọlọ́run dá mọ́yàn ṣùgbọ́n téèyàn ò fojú rí.
Oh, ti Bíbélì ṣé yẹn?
Kí n wá jẹ́ kí ẹ understand nǹkan kan. Would you believe wípé áńgẹ́lì tí Ọlọ́run dá mọ́ mi ṣùgbọ́n tí èmi ń fi ojú rí, òun ni Fadéẹra. Fadéẹra is everything I ever wanted in life.
Wo Ẹ̀san, if I should tell you that I do not understand how you feel, irọ́ ni mò ń pa. Àwa náà ti love rí. Ó kàn ní bó ṣe jẹ́ ni.
Sọ fún ọ.
So jọ, calm down.
Calm down.
Ṣùgbọ́n calm down, Mr.
Okay.
Lover Boy. But Sukanmi, love is a beautiful thing.
Definitely.
When you find your true companion, ìwọ ti rí títí ẹ nìyẹn, and I'm happy for you.
Anyway, yeah, gẹ́gẹ́ bí FM ṣe sọ, love is a beautiful thing.
That's true.
All right? If you find the right person, then your bond.
Yes.
Like seriously.
And exactly bó ṣe ń sọ̀rọ̀ báwo, àmọ́ ọkọ rẹ wa ti love up.
Ó ti love up gidi ni o.
Mo love pani.
Ó ti lọ pàdé mi, ó ti lọ lọ. And now I just want to say congratulations, okay?
Big congratulations.
Good luck, good luck, good luck.
Thank you, thank you,
Ìwọ
Tọ́jú
thank you.
àti Fadérẹ́ra, nice, nice.
ọmọ yẹn o. Ká lọ máa ṣe ẹni àwò.
Ó ń gbọ́ràn.
Ẹ wá, ó yẹ ká ti mú nǹkan.
Ó sú mi o, àmọ́ tá à ń kọ̀ wá ń bì.
Bartender, come on now, my boy now.
Come now.
Òun náà ló ti lọ.
Bartender mọ́lọ́wà.
Òun náà ló ń bọ̀ yìí.
Ẹ àti yellow yẹn. Okay, ah, black ló ṣiṣẹ́ lẹ́nu. How are you rẹ? Ọ̀rẹ́ mi ti love up fún one drink tó ó ti yẹ.
Love, love, love.
Mo like wine gan.
Èmi don't like it. Oh, thank you very much.
Ẹ no, ìwọ ṣáà bá wa get ice, ice,
Sure, yeah.
ice.
All right, sure. So,
You cannot marry that girl, and that is final. That's final. You cannot marry her.
Daddy, Daddy, why tẹ́ fi máa sọ wípé mi ò lè fẹ́?
Ah. Kí ló dé tí mi ò lè sọ pé kó má fẹ́?
Apart from the day tí mo wá introduce Fadéẹra sí ẹ̀yin àti mọ́mì, kò ṣáà ń ṣe pé bóyá ẹ ti mọ ara sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Daddy, tẹ́ ẹ bá mọ owó èèyàn tí Fadéẹra jẹ́, ẹ̀yin gangan lẹ máa mú ọwọ́ mi báyìí, ẹ máa fi sí ọwọ́ Fadéẹra wípé kí n fẹ́ Fadéẹra.
Will you keep your mouth shut? Daddy ẹ sọ pé ó lè fẹ́yàn, ó ṣe ń tẹ̀nà mọ́. Ṣé ìwọ mọ nǹkan tá a rí tí wọ́n fi sọ fún ẹ pé ò gbọ́dọ̀ fẹ́? Bàbá ẹ ti pàṣẹ, òun tẹ́ ti lù ú bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ṣó ti gbọ́? Bó ṣe máa rí nìyẹn.
Wo, my dear, decision èmi àti mọ́mí ẹ̀ ni.
Ah!
A dẹ̀ ti jọ panupọ̀ wípé o ò lè fọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
O ò lè fẹ́, o ò dẹ̀ lè fẹ́ nìyẹn.
Ẹ gbà mí o. Daddy, ṣe bí ẹ̀yin àgbà lágbà lẹ sọ wípé tó bá tó time tó yẹ kọ́mọdé lọ́kọ, ẹ sọ pé ó máa lọ́kọ.
Son,
Ẹni tó bá tó time tó yẹ kọ́mọdé ládàá, ẹ sọ pé ó máa ládàá. Ìgbà tó tó time fún èmi ẹ̀sán ọmọ yín láti ní ọkọ àtàdá, ẹ wá fẹ́ deprive me from marrying Fadéẹra. Daddy, ẹ sà, kò ní wọ́ọ̀kù.
you are very stupid for questioning my order. Ta ló gúnyán fún ẹ tó sọ pé tọ́bi òṣòro? Are you sick? Are you sick? Iwájú mi ló wà ló ti question order mi. Let me tell you, tó bá mọ̀ yìí pé èmi ni mo bí ẹ, díà mi, díà mi, ṣó ti gbọ́?
Mọ́mì, Ṣé nǹkan tí daddy ṣe? Daddy gbà mí létí.
You are very stupid. O dẹ̀ tún ṣì ní effrontery láti sọ fún mi pé daddy gba ilé tí tó bá gba ilé tí tó ṣe fẹ́ gba tiẹ̀ ni. Daddy náà lè fẹ́ yàn, òun continue, òun complain, òun complain, òun fún wa reason tó ṣe máa fẹ́. Ah ah, daddy ẹ ti sọ̀rọ̀ òfin ti tẹ̀. What's your problem? Lọ gbá tiẹ̀ padà ń gbà yẹn, idiot.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Kí ló dé náà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n mi, ẹ má pariwo mọ́ mi náà, ẹ dẹ̀ calm down. Mo mọ̀ pé nínú yín ni, ẹ má bínú, ẹ má bínú. But ẹ̀gbọ́n mi, kí ló dé tẹ̀gbìn yín sí sáwọn parent wa? Wọ́n mọ nǹkan tó ń sọ náà. Wọ́n ní ibi tágbà bá jókòó sí báyìí, wọ́n máa rí nǹkan. Àwa tá a dẹ̀ jẹ́ ọmọdé, a máa dìde nàró báyìí. À ní rí. At least wọ́n mọ nǹkan tó ń sọ.
Kí ló dé tí mummy àti daddy máa fi sọ wípé mi ò lè fẹ́ Fadéyẹra? Eh? I am now a grown-up man. I can take decisions for myself. Ṣùgbọ́n wo kí ni nǹkan gan tí wọ́n gan mọ̀ nípa love?
Ah.
Yes, kí ló mọ̀ nípa love?
Ah.
Wo kò sí nǹkan tí ìwọ, daddy àti mummy lè ṣe kí má fi Fadéyẹra, kò lè possible, kò lè work, kò sí wọn tẹ́lẹ̀ sọ.
Ẹ work out. Ẹ̀gbọ́n mi, ẹ work out. Ah, but come to think of it, ẹ̀gbọ́n mi náà, àwọn ló máa mú ìyàwó tó fẹ́ fẹ́ fúnra wọn náà. Wọn ò lè fẹ́ yàwó fún wọn náà. Wọn lágbègbè nǹkan ti ń pọ̀ jù.
Hello, hello. Yeah. Yeah, èmi ni. Ah, ọmọ ta ni? My son?
Yes, ẹ̀sán.
Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Àti pé ń bo lọ hospital tán rọ̀ ṣẹ̀ wá?
Victory Hospital ní Àjàó Estate.
Victory Hospital tó wà lájàwọ̀ Estate.
Yes, sir. Yeah.
Ah, but kí ló dé, kí ló ṣe tán fi gbé wá sí hospital?
Ó ní.
Anyway, kò sí problem, kò sí problem. I will join you soon. Ṣé ti gbọ́? Mo mọ̀ bẹ̀, mo mọ̀ bẹ̀. Ẹ ṣé.
Kí náà ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n mà ní ẹ̀sán l'accident mà ní.
Níbo?
Wọ́n ní Victory Hospital tó wà níbi Àjàó Estate ńbẹ̀.
Ẹ ṣé wọ́n ti wá gbé lọ sọ? Ó yẹ ẹja lọ, ẹja lọ. Ẹja lọ, àbáwo tún ni?
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
Ó yá, kọ́kọ́rọ́ mọ́tò wà lọ́wọ́ yín.
Ọ̀yà, ọ̀yà, ẹ kò sí lọ. Ok, ó wà níbí, ó wà níbí.
Daddy, mummy, ṣe rí bó ṣe wà yìí, mo fẹ́ kẹ́ ẹ fi lára balẹ̀, ẹ jẹ́ kó rest, because nígbà tí wọ́n rush ẹ̀ wá, tá a treat ẹ̀ tán, a fún lóògùn, ó dẹ̀ gbọ́dọ̀ rest kóògùn yẹn kó lè ṣiṣẹ́ lára ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe fẹ́ la fi ń fún ní drip. Ẹ má disturb ẹ, ẹ má béèrè any question lọ́wọ́ ẹ̀. Tó bá jí, nǹkan tó bá wù yín kẹ́ ẹ ṣe. Ṣó ti yé yín? Ẹ ṣé gan.
Ẹ ṣé, dókítà. Ṣé kò ṣáà sí nǹkan kan ṣá? Ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀sùn, ẹ̀sùn.
Wọ́n ní òfin ilẹ̀ kò sùn.
Mo ti gbọ́, mo ti gbọ́, ìyé mi. Bóyá títorí Fadérẹra ta sọ pé kó má fẹ́, bóyá òǹdè ló fi jẹ́ kó máa ronú káàkiri lẹ̀, bóyá ká jẹ́ kó fẹ́ Fadérẹra òun.
Ṣé bí mo ti agree wípé kó lọ fẹ́?
Láàárín èmi àti yín láti accept àti sọ fún.
Ẹ mummy, mummy, ẹ̀gbọ́n mi ti lajú.
Ẹ̀sùn.
Ah, mummy, ẹ ti agree pé kí n fẹ́ Fadéyẹra?
Bẹ́ẹ̀ ni, a ti agree.
Daddy, ẹ̀yin náà ti agree?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah,
Pẹ̀lẹ́, ṣáàsùn.
ìwọ náà wá in support?
Yes.
Ah, ara mi ti yá.
Ah, ní sùúrù, wọ́n ní kò sùn fún 2 hours.
Ah, irọ́, kò ní 2 hours bọ́.
Ẹ má sọ̀rọ̀.
No, since ẹ ti accept pé kí n fẹ́ Fadéyẹra, mi ò sùn, ara mi ti yá.
Ààrẹ ẹ̀ wo ló yá? Did you see my friend?
Ẹ kọ́ discharge mi kí n lọ.
Àbálẹ́lẹ́.
Àlọ́ ti tó.
A máa nà yín lókè lọ.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Alábàtà mọ́ lójú yẹn.
Ó ti tó, ẹjọ́
Ara mi ti yá.
Ẹ̀sán, ọ̀rẹ́ mi ni ẹ o. As a matter of fact, ọ̀rẹ́ gidi làwa mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ ọ̀rẹ́ ni wá, ó máa make sense ká lè correct àwa ara tá a bá rí pé ẹnìkan fẹ́ ṣe mistake.
Bẹ́ẹ̀ni.
Mo agree pẹ̀lú ẹ.
So ó yẹ ká lè bára wa sọ òdodo ọ̀rọ̀. Tá a bá lè bára wa sọ̀rọ̀, ìyẹn mean pé hypocrites ni wá.
Like, what are friends for?
Bad friends ni wá.
I agree with you.
Tó bá dẹ̀ jẹ́ pé òótọ́ ni pé ọ̀rẹ́ ni wá, Tẹ́nìkan bá fẹ́ ṣe mistake, ó yẹ ká lè correct ẹni yẹn.
Mo agree pẹ̀lú ẹ.
Good.
Ah, ṣe rí ẹ̀yin ọ̀rẹ́ mi, but ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò ń ṣe àjòjì yín náà. Ẹ̀yin náà mọ bẹ́ẹ̀mi àti Fadéẹra bá ṣe nífẹ̀ẹ́ ra wa tó. Why tí àwọn parent mi fi máa sọ wípé mi ò lè fẹ́? Tó bá jẹ́ wípé wọ́n ti ní nǹkan àṣírí láàrin ra wọn, ṣebí bàbá mi á pè mí, wọ́n ṣàlàyé fún mi pé ok, nǹkan báyìí ni nǹkan àṣírí tó wà láàrin àwọn àti Fadéẹra. But they understand. But mo doubt kò sí nǹkan kan tó jẹ́ àṣírí láàrin Fadéẹra àtàwọn òbí mi.
Ṣòrí ẹ̀sùn. Yorùbá máa ń pòwe wípé tí àgbàlagbà bá jókòó sórí àga, wo tí ẹ jẹ́ kí n sọ pé sílẹ̀ lẹ̀ ẹ́, nǹkan tí wọ́n máa rí níbi tán jókòó sí yẹn, tí ọmọdé bá gun orí igi ìrókò kò lè rí o.
Kò lè rí nothing.
Tó túmọ̀ sí wípé àwọn òbí ẹ̀ wọ́n mọ nǹkan tí wọ́n rí, and I have this belief wípé wọn ò lè rí bí burúkú kan tiẹ̀ sí.
No now.
Rere náà máa máa wá fún ẹ.
Point mi ni wípé why tó fi sọ wípé kí n má fẹ́?
Bọ̀bọ̀, they have their reasons. So my candid advice to you ni wípé kó o yield sí nǹkan táwọn òbí ẹ̀ ń sọ. Wọ́n ṣáà lè rí bí burúkú kan tiẹ̀ sí.
Àbí?
Ẹ wo, ọ̀rọ̀ yín kúkú yé mi, but mi ò rò pé tèmi yé yín. Ṣé bí àwọn lọ bí mi, mo mọ̀ wọ́n jù yín lọ, wọ́n ń ṣe àwọn òbí yín. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má jẹ́ ká tanra wa. Àwọn òbí mi ò kàn fẹ́ jẹ́ kí n fẹ́ Fadéẹra ni ó tọ́.
Bọ̀bọ̀, you are still repeating the same thing. Ìwọ ríbi tí òbí ti rí ọmọ ẹ̀ tó tì sí nǹkan burúkú. I would really advise you. Ṣé ò ń gbọ́ mi? Mo dẹ̀ mọ bí ìfẹ́ ṣe máa ń ṣèyàn. Mo mọ̀ pé kò sí nǹkan tá a fẹ́ sọ níbí báyìí tó fẹ́ wọ etí ẹ̀. But bóyá tó bá délé lálẹ́, tó bá fẹ́ sùn, try láti meditate over this. Think about it over and over again. But point kan ni mo fẹ́ kó dì mú. Àwọn parents ẹ̀, wọ́n lè rí nǹkan burúkú láéláé kan tiẹ̀ sí.
True.
Nítòótọ́ o, you have your life to live. But your parents would always want the best for you. Àbí Súnkànmí, ó dẹ̀ dákẹ́ sọ̀rọ̀.
Ah, mo ti sọ gbogbo nǹkan tí mo need láti sọ, kò sí nǹkan tó kù. The only thing tèmi kò fẹ́ sọ fún ẹni wípé mo mọ̀ pé o wà in love, lover boy ni ẹ́. Téèyàn bá ti wà in love báyìí, ṣé ló dà ń pé journey of no return. Anything tí anybody bá sọ, òun gbọ́ mọ́. But èmi sure wípé káwọn òbí ẹ fi lè sọ pé má fẹ́ Fadérẹra. Ó ní nǹkan tó rí. Ó ní nǹkan tó rí.
And we can't just continue like this. Mood yìí, it's not okay with me. O máa ní láti túraká, bọ̀bọ̀. Èmi fẹ́ ball out big time léni o. Ṣé ká wọ uptown àbí ká wọ downtown? Àbí bo ni ká ti bẹ̀rẹ̀ fàájì?
Ẹ bóyá ká kọ́kọ́ wọ swimming pool eléyìí, òun ní near town.
Ó tiẹ̀ ti dá swimming pool wà bí swimming trunk dẹ̀ wà nítòsí.
Ẹ lọ swim, èmi ò ráyè gbogbo yẹn báyìí, èmi ò ráyè swim.
Ò ráyè.
Ẹ lọ swim, ọbì kúkú ni swimming, ẹ lọ swim.
Ò ráyè. Ò ní ráyè.
Wo bọ̀bọ̀, ìwọ ló mọ̀ o.
Oh yeah, because of that little thing tó ṣẹlẹ̀ sí mi now.
Ṣé kò tó ń torí ni? Ọlọ́mọ ẹ̀ka rí láburú. Bí mo ṣe dààmú ara mi wá, ìwọ lórí bí ìdààmú, pè mí rí bí pé mo wá wò kọ́ mi. Yes, because àní rí láburú lágbára Ọlọ́run. But bí mo ṣe wá rí ẹsẹ̀, I'm happy now.
Anyway.
Ọlọ́run. Ah ah. Hey. My dear.
Daddy,
Báwo Fadérẹra? Hey, how are you?
I'm fine, sir.
How are you, my dear?
ẹ káàbọ̀ sá, ẹ káàbọ̀ daddy, ẹ káàbọ̀ daddy.
Báwo ni? Ṣé àlàáfíà ni? Hey.
I'm fine, ma.
Mọ́mí, ẹ káàbọ̀ ma.
Ṣé dáadáa mo bá yín? Àwọn parents ẹ̀ kọ́ àlàáfíà náà wà mọ́.
Ọ̀yá, jókòó, jókòó.
Thank you.
Gbogbo ojú ẹ ló ń glitter báyìí.
Ẹ jọ̀ọ́, jẹ́ sáré lọ change mọ́ bọ̀ sí.
Ah, it's all right. Ah ah. Àlejò ńlá ni mo gbà lé níyì o. Ó ò dẹ̀ sọ fún mi pé ó ń bọ̀ náà. Àlejò ńlá gbáà ni mo gbà nílé mi léni. Fadérẹra, how are you?
Sir, I'm fine, sir.
Ìlú yẹn bẹ́ẹ̀ lára mu. Gbogbo ojú ẹ bó ṣe ń ṣáná. In fact, ọmọ mi mú jù lọ sọ́jà.
Actually, sir. Yes.
Alákọ̀ọ́rí, actually, sir. It's alright. Ọ̀rọ̀ nípa wedding yìí, ṣé ẹ fi pé ó ti ń pẹ́ jù báyìí?
Yeah, òun náà ni èmi àti ẹ̀sán sọ̀kẹ́ tó dé. Wípé tẹ́ bá ti wá yọjú sí àwọn parents mi, so a lè fix date láti mẹ́.
Nǹkan kékeré nìyẹn. Nǹkan kékeré since tẹ́yin méjèèjì ti fi ọwọ́ olùwọ́ pé àfi dandan kẹ́ fẹ́ra yín. Ẹ̀yẹn kéré. Ṣé báwa ṣe mọ̀ wọ́n nu ilé wa ń bì? Ṣé bẹ́ẹ̀ náà ṣe mọ ọ̀gbẹ́ni ilé yín?
Ha, Daddy, wọ́n mọ̀ jù.
Ah.
Ọmọ mi, daddy, ọmọ mi, ọmọ mi gan-an.
Kò sí problem. Ẹ sọ fún ọ daddy pé àwa náà wá yọjú. Ó dà bẹ́ẹ̀. Nítorí ká lè ṣe ní kọ́mọ́ kóbó àbí kò yẹ, a fẹ́ kí arẹwà yìí bọ́ mọ́ wa lọ́wọ́. Àbí ṣo fẹ́ kó bẹ́ẹ̀ mọ́ lọ́wọ́?
Daddy, kò lọ bí kankan.
Ó ní ṣojú pàìpàì. Anyway, my dear, ẹ sórí ìfẹ́ tó gbé wá lé wa, jẹ́ kí èmi náà sáré gbéfẹ́ wọnú ilé.
Sir.
Bí wọ́n ṣe gbéfẹ́ wá bọ́mọ wa.
Bye, daddy.
Ah, Fàdé.
Olúwakẹ́mi.
Fine. Ẹ wò, kí lẹ ń bọ̀ fún?
Ṣé ẹ̀tún gègé àgbẹ̀sẹ̀yìn ni? Gbogbo package yẹn mọ̀ pé tí má ṣe wà lọ́hùn yẹn mo ti ń rán títí
Mo trust yín.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Kí ni? She's my big sister, duh.
Yes. Má sọ̀rọ̀ wa.
Mo ti gbọ́, kò sí wàhálà.
Kí lẹ fẹ́ jẹ sí?
No, I'm still okay now. Yeah.
Tẹ́ bá ti ní ẹ̀gbìn kẹsàn.
Trust me.
Hey, thank you for coming to see me.
You're welcome.
Ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀.
Kí ló ṣẹlẹ̀ nígbà? What's going on here?
Fine. Ẹ rántí.
Ah.
Ẹ káàbọ̀ sir.
Báwo ni?
Mo wà okay.
Ah, tí n bá ṣe mistake, there was a day tí mo lọ títì tó wá bá mi tó introduce ààrẹ tó sọ wípé o fẹ́ invite mi sí church.
Mi ò rántí ojú yìí o.
Ẹ ó máa ń rí bẹ́ẹ̀, ó máa ń wá bẹ́ẹ̀ àtàn rí bẹ́ẹ̀
Ẹ wo, ẹ mọ̀ tí ẹ dá lóhùn, tó bá yẹ pé kò bu yẹ̀pẹ̀ lé wa dání ni, ṣé kò yẹ kẹ́ mọ̀? Ṣé kò yẹ kẹ́ mọ̀ ìyọ̀rẹ́ mi tímọ́tímọ́? Ẹ má dá lóhùn.
Imagine.
Ìwọ ẹ̀gbọ́n mi, mo fẹ́ introduce yín sí yàn kan.
Ah ah, young man.
Sorry.
How are you doing?
I'm fine. I'm Jimmy by name.
Oh, Jimmy.
Yep.
I'm a son.
Yeah, nice meeting you.
It's my pleasure, and you're looking good.
Thank you very much.
It's looking good. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, àwa ń bá tiwa lọ́nà.
Take care, ṣá.
Ara mi. Kí ló dé tẹ̀ ń wò?
Ah ah, eléyìí pọ̀ o.
Congratulations!
Thank you. Thank you, guys.
And a very big cheers to the new groom in town.
Yes. Cheers, big cheers, big cheers. Ah, ah, Ẹ̀sán, ó máa ti di married man báyìí o. Mr. Ẹ̀sán.
Sori, Mr. yẹn, o gbọ́dọ̀ pè pẹ̀lú capital letter.
Yeah. Òótọ́ ni o, má bínú, má bínú, jẹ́ correct ẹ̀. Ó yá, Mr. Ẹ̀sán.
Ẹ ṣé.
Congratulations.
Thank God everything went well.
Ẹ wọ̀ yín guys, ẹ̀yin ní kẹ́ má fi àkókò ṣòfò, time ń lọ, ẹ gbọ́dọ̀ tètè wá nǹkan ṣe.
Fún kí nìyẹn?
Kẹ́ má ní, of course, kò sí time.
Bọ̀bọ̀, ṣé mo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀? Ìwọ máa lọ wájú, àwa ń bọ̀ lẹ́yìn.
Okay.
Bọ̀ lẹ́yìn ẹ̀.
Wá, ṣé o mọ̀ pé ẹni tó bá ti má rí, ó ti kó kíní sọ́wọ́.
Tó rántí orin Akon, "I'm locked up, they won't let me out."
Àánú yóò ṣe ní ṣé ìmọ̀tẹ́ bá dàgbà tẹ́ darúgbó.
FM.
Ee, Bísọ́lá wà yìí.
Ṣẹwà.
Báwo ni Bísọ́lá?
Bọ́dẹ̀ ẹ̀sán ṣẹwà, congratulations. Mo wá rí yín ni. Mi mọ̀ nǹkan tí mo ṣe fún Súnkànmí tó fi lé mi.
Lé ẹ̀?
Reason why tí mo ṣe lè wá sí wedding yín nìyẹn.
No. Nǹkan tó ń try láti sọ fún mi ni pé o ò tẹ̀lé Súnkànmí wá sí wedding mi.
Mi wá sà.
Súnkànmí ò mú ẹ wá.
Súnkànmí, but why?
Ẹ̀sán mo ṣáà ń wò náà. Tí mo bá ti béèrè lady lọ́wọ́ ẹ̀, ó máa sọ̀rọ̀ bó mọ́lẹ̀. Ìyẹn ni pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ tí kò jẹ́ ká mọ̀. Wetin happen?
Ó dẹ̀ ń wò.
Bísọ́lá, ó já wèrè ni. Olórí burúkú ni ẹni.
My God.
Sọ ṣépè fún ẹni. Alẹ́ ìdí pé olórí burúkú lélẹ̀. Má ok, bọ́ọ̀ lọ ṣe débi. Bọ́ọ̀ lọ ṣe mọ̀ pé mo wà níbí.
Súnkànmí.
No, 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 jẹ́ n bá sọ̀rọ̀. Kí ni mo sọ fún ẹ? Simple instruction. I don't want to see you again. Ẹ jẹ́ n translate ẹ ní Yorùbá. Mi ò fẹ́ rí ẹ, mi ò fẹ́ rí ẹ mọ́. Ẹ lè wá mi wá bí. I'm not, okay, I celebrate lọ́wọ́. Kí ló dé tó fi wá bí?
Kí kò yẹ kó le tó lè náà.
Bọ́ọ̀ lọ ṣe mo pẹ̀ lórí fóònù. One, two, move. One, move.
Ó mọ̀ kan tó
Two, one, move.
máa lọ náà ṣe lọ máa lọ máa lọ.
Ọ̀yẹ́ wẹ̀rẹ̀ ni. Àlẹ́ ìpínlẹ̀ sọ́lẹ̀ wọ́n ni wọ́n gba celebration wájú ọ̀yẹ́ wẹ̀rẹ̀ ni.
It's okay.
Kò ókè, kò ókè. Ah, ṣé bí wọ́n ti marry? Jẹ́ kí mi choose fúnra mi, mi ìfẹ́ ní mọ́, mi ìfẹ́ ní mọ́ nìyẹn. Ah, I celebrate. Má bínú, má bínú. Calm down, calm down. Súnkànmí, calm down, calm down. Ẹ má bínú, jẹ́ I start afresh. Cheers, cheers. Congratulations. Mo ti come back, má bínú. Àní kò cheers sẹ́. Kò ní dá fún ẹ o, tí wọ́n tún rí ẹ.
Hello.
Hello, sir.
Ṣé bricklayer tó sọ pé iṣẹ́ gbà ní?
Ah, àwọn ni bricklayer, wọ́n dẹ̀ good gan.
Èmi wá sà.
Ok, ilé iṣẹ́ báyìí.
Yes, èmi wá sà.
Àwọn ni.
Ṣé iṣẹ́ ò lè ṣe tẹ́ lọ 65 bag of cement?
Ọ̀gá, 60.
Five bag of cement.
Ah, láìláì. Ẹ má tẹ̀jú jáde, ọ̀gá mi lò 65 o. 38 bag of cement. Ẹ̀yìn mi nù, 38 cement rà lò. Rà fi wọ́n bẹ́ẹ̀ lásán, 60 kẹ̀. Ọ̀gá mi lò 65 o.
Engineer,
Sir.
ṣé o gbọ́ ọ̀rọ̀ tó sọ nísì?
Sir, mo gbọ́, but mix up one bí kan, sir. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọjọ́ tí mo kó material yẹn wá, ìkejì wọn ni mo bá ní site.
Ọmọ sẹ́mi wà o, èmi rọ̀ ọ̀gá, èmi rọ̀ ọ̀gá yìí sẹ́ńgbẹ́. Ọ̀gá má dáná owó o. Ọmọ sẹ́mi rẹ̀ ń dárúkọ yẹn.
I'm talking, ṣe bẹ́ẹ̀ mi lẹ́ engineer.
Ṣé
Lójú ẹ̀mí mi.
engineer, you know the kind of person I am, and you know my profession.
Sure, sir.
You know I'm a lawyer. I'm not just a lawyer, I'm a very, very radical lawyer.
Sure, sir.
Very, very. You can ask me from anywhere or anybody you know.
Okay, sir. Okay, sir.
I'm a son. Ṣé mo gbèsè ní balance pẹ̀lú mi?
Sure, sir.
Ó dẹ̀ máa ń tán ta cement.
Ẹ mú mọ iye tó ń ta, sir.
Calculate 27 bags of bag cement tó wà bẹ́ẹ̀.
Okay.
Kó yọ nínú owó tí balance mo fẹ́ fún ẹ.
Okay, sir.
Kó dẹ̀ test everything. Kó test ẹ̀ sí mi lórí phone. I want to see it.
Okay, sir.
You understand what I'm saying?
Okay, sir. But sir, ẹ wo, mo lè explain, sir. Mo lè explain, sir. Ó ní nǹkan kan tí kò yí máa yìí tí mo lè explain. Ẹ jọ̀ọ́, sir, I have mo ní explanation.
Yes. I don't want to hear anything from you.
Okay, sir.
Obey my order.
Okay, sir.
You hear what I'm saying?
Okay, sir.
Then you send it to me.
Okay, sir.
I don't know what to say now. I'm short of words, but you know what's up.
Okay, sir. But sir, bàbá, ṣe pé àgbàyà ni, àgbàyà ni.
Kírù ọmọdé ṣe.
Ẹ̀yin tẹ́ ṣẹ̀kẹ́ fífẹ́ yìí, àgbàyà ni.
Ọmọdé ṣẹrù wà wà.
Ẹ jẹ́ kí n sọ fún yín.
Kiri.
Mo lè ṣẹ́jú sí yín báyìí, mo lè ṣẹ́jú sí ẹ ẹ mojú rẹ.
Má mọ̀jú. Mímùjú, mímùjú mọ̀ra.
Kí mo tiẹ̀ lo, kí mo lo ẹ̀fọ́ ẹ fún? Mo jẹ́ n sọ fún ẹ. Ó bá mi ṣiṣẹ́ mọ́ o. Mo máa lé ẹ̀kọ́ mi báyìí. Ṣiṣẹ́ mọ́. Mo ń wà báyìí, sir.
Ẹlẹ́kọ̀ọ́rùwò ṣé èmi àbúwọ̀ wọ́n kọ́ wọ́n tí ń lọ níbẹ̀ ẹlẹ́kọ̀ọ́ lójú ayé mi náà ikú mi wọ́n kú ọmọ mi lójú ẹ̀mí mi ìrẹsì wo máa ṣe jáde.
Mr. Man, how are you?
Yes. How may I help you?
Bó ṣe ń ráwà rí àbí?
Ló filẹ̀ òrà wa rí kò mọ́ aládùúgbò yìí.
Wàá ló wàá dípò mọ̀ mí àbí? Kò sí wàhálà. Mo kàn wá wọ́ọ̀nù ẹni.
Mr. Man,
Sísítà mi tó ń tẹ̀lé.
how are you?
I mean, ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi tó ń tẹ̀lé. Mo fẹ́ kó dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Yes.
Ó ti bímọ o.
How may I help you?
Ó ti bímọ. Àwọn nínú fámìlì wa gbogbo wa la pupa, ọmọ ẹ̀gbọ́n pupa.
Ló filẹ̀ òrà wa rí kò mọ́ aládùúgbò yìí.
Angel lorúkọ ẹ̀.
Wàá dípò mọ̀ mí àbí?
So dẹ̀yìn lẹ́yìn ẹ̀, àjẹ́ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ bọ̀bọ̀ jẹ́ súnmọ́ ẹ.
Kò sí wàhálà. Mo kàn wá wọ́ọ̀nù ẹni.
Ó dà pé bóyá ewu yẹn wọ́n máa ń fún ẹ liver gan.
Sísítà mi tó ń tẹ̀lé. I mean, ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi tó ń tẹ̀lé.
Wọ́n mi ò ní báyìí fàájú ẹ kan ló máa jẹ wálẹ̀ díẹ̀.
Mo fẹ́ kó dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ó ti bímọ o.
Ó ti yí ẹ.
Ti máa gbọ́.
Sórí wọn gbá ìkàlù bó ṣe wà yìí o.
Ó ti bímọ. Àwọn nínú fámìlì wa gbogbo wa la pupa, ọmọ ẹ̀gbọ́n pupa.
Àwọn máa ṣe fún ẹ. Ó máa gbọ́ngàn máa ṣe fún yàn ni. Bàbá máa ṣe fún wọn, máa yẹ kó ọmọ bó ṣe ń lọ.
Angel lorúkọ ẹ̀.
Ó ti yí ẹ.
So dẹ̀yìn lẹ́yìn ẹ̀, àjẹ́ bẹ́ẹ̀.
Pé ìjà ẹ ó fún ẹ liver wá ń ṣe báyìí, ó ṣe báyìí.
Wo bọ̀bọ̀ jẹ́ súnmọ́ ẹ.
Ọ̀rẹ́ wọ́n ṣe báyìí níwájú àwọn build níwájú àwa ládùúgbò.
Ọlọ́run.
Ó dà pé bóyá ẹ kò mọ̀ ó ti yẹ.
Ó máa fún ẹ liver gan.
Wà á kí ló ṣe ẹyọ ló ń fi Ọ̀gbẹ́ni kí ló ṣe tó ṣe báyìí.
Bọ́mi ò ní báyìí fàájọ ẹ̀kọ́ ló máa jẹ.
Ó ń lọ́ra ní kó máa nọ́ra ṣé wọ́n ń fọ́ fún mi kí ló ṣe ẹ̀.
Ó ti yẹ. Èmi fọ́ mi ò ṣọ́mọ ọ̀fọ̀ ọmọ mi kọ̀ọ̀kan ní ele àdúrókọ̀lẹ̀ kí ló ń ṣe wò ó àtọ̀jú ká sọ fún ẹni wò ó ṣe lè kí ló ń ṣe wò ó mo kàn á wọ́ọ̀nù ẹ̀ ní o, mo kàn á wọ́ọ̀nù ẹ̀ ní wèrè ń bọ̀.
Orí ọ̀gá náà ta bó ṣe wà yìí. Wọ́n máa rí èmi àti àwọn adé sí ọtí yẹ. Àwọn ẹgbẹ́ bóyá ń ti yẹ fílẹ̀ fílẹ̀ máa wọ́n máa bó ṣe máa ṣe ga ó ṣe báyìí wọ́n ṣe báyìí níwájú àwa ládùúgbò. Àwọn máa kó mọ̀ ó ti yẹ. Wà á kí ló ṣe ẹyọ ló ń fi Ọ̀gbẹ́ni kí ló ṣe tó ṣe báyìí. Ó ń lọ́ra ní jẹ́ kó máa nọ́ra ṣé wọ́n ń fọ́ fún ni kí ló ṣe ẹ̀.
Èmi fọ́ mi ò ṣọ́mọ ọ̀fọ̀ ọmọ mi kọ̀ọ̀kan ní ele àdúrókọ̀lẹ̀ kí ló ń ṣe wò ó àtọ̀jú ká sọ fún ẹ ní wò ó ṣe lè kí ló ń ṣe wò ó mo kàn á wọ́ọ̀nù ẹ̀ ní o, mo kàn á wọ́ọ̀nù ẹ̀ ní wèrè ń bọ̀.
Wọ́n máa rí èmi àti àwọn adé sí ọtí yẹ. Àwọn ẹgbẹ́ bóyá ń ti yẹ fílẹ̀ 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 máa wọ́n máa bó ṣe máa já lọ máa rí já lọ máa rí já lọ sílẹ̀ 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 máa rí jẹ́ kó ṣe bóyá tó.
Mr. Esan, let me say, via the report here, I will say congratulations to you and your wife. Ìyàwó yín ti ní oyún 3 weeks as we speak.
Really?
Yeah.
But doctor, how is that possible? Because bí mo ṣe wà yìí, mo ṣì wà on my period. Báwo mo ṣe máa máa ṣe nǹkan oṣù tí mo dẹ̀ máa lóyún? And mi dẹ̀ rí symptoms bóyá mo lóyún àbí bóyá nǹkan kan ń ṣe mí lately. No.
Anyway, Mrs. Esan, ó máa happen bẹ́ẹ̀. Yeah. In fact, ìgbà míì a máa rí obìnrin tó yẹ pé ó ti lóyún, ó yìí máa máa ṣe period ẹ̀ for months. Ó máa happen. Advice tí nǹkan máa fún yín. Number one, and I will tell you that, Mr. Esan, ensure pé ìyàwó yín láti èní wọn ò ṣe stress mọ́.
Okay. Definitely.
Anything tó bá ti máa jẹ́ stress, ẹ má jẹ́ kó ṣe. Madam, ẹ̀yin náà ẹ má ṣe stress kankan mọ́. Then secondly, my advice yín, get register for antenatal right now.
Wow. Doctor.
Thank you, doctor.
Congratulations.
Ah, sorry, doctor.
Congratulations to you both.
I'm carrying your baby.
Yes. So, tẹ́ bá ti dé ọ̀dọ̀ àwọn nurse, kẹ́ tó débẹ̀, màá ti pè wọ́n. Ẹ má worry, wọ́n máa attend sí.
Doctor, thank you very, very much.
Thank God. Àwa kàn gbìyànjú ni, Ọlọ́run ló ní everything.
It's okay.
Congratulations.
Farabalẹ̀ jọ, farabalẹ̀, èmi ló ń bá sọ̀rọ̀. Èmi. À ń bọ̀ ń bẹ́ẹ̀ sí. Jẹ́ kó gún ẹ, jẹ́ kó ṣá ẹ, à ń bọ̀. Farabalẹ̀ nàmí ìyè fọlẹ́ tọ̀. Desmond ló sọ tí gàṣà wà ń bí. À ń bọ̀ ń bẹ̀, àmọ́ ń sí èrè. Jẹ́ ká ṣe fàájì tọ̀, jẹ́ kó ti wọ̀là.
Ó ti yé ẹ.
Là ń bébé ni.
Ṣé lámbébé ni? Àpá fọmọ tí ò tí ì lápá.
Ọlọ́run.
Ó ti yé ẹ.
Kọ́ tẹ̀ pawó.
Yàgò wà pé ó ti yé ẹ.
Alpha.
The law.
Lọ́lọ́.
The law.
Alpha.
Lọ́lọ́.
Capacity ó pọ̀, ìyẹn aṣíwájú Jagaban ó pọ̀, tuwailè ọ̀gá ọ̀gá.
Wàá gba ayé ọmọ mi tó dà wá correct rárá.
Ọ̀yà yọ̀ ń ta ìbọ̀dì lọ́ọ̀yà.
Wàá báwo lẹ́bi sẹ́ Tingaza,
The law.
mo fẹ́ rẹ̀ just briefly.
Ọmọ táwọn bá láwo, àwa ń kí fáwo, àwọn máa ń tẹ̀ fáwo, àwọn máa ń ṣe kiri, àwọn máa
Ó ti yé ẹ.
Tingaza, ọmọ tó ṣẹlẹ̀
ń jẹ́ ní gbèdégbèdé.
The law.
sọmọ pé mo believe ní ẹ kò ń ṣe ní kò ń ṣe àná, but ó ní nǹkan tó ṣẹlẹ̀ ẹni ẹ̀ ń trespass, but due to my profession as a lawyer, I don't want to take law into my hands.
Sure.
I know what to do myself, I will never do that. Ṣé you understand? Ìyàwó tí mo fẹ́ fẹ́ sílé, tí mo fẹ́ fẹ́ sílé mi, ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ó bá ní àfẹ́ bọ̀ wọ́n mọ̀ pé mo mọ̀, mo kàn calm, but mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan fún mi. Tingaza, I believe in you.
The law.
Nǹkan tó fẹ́ kẹ́ ṣe, ẹ má pa, but mo kàn fẹ́ kó mọ̀ gbogbo fine boy tó ń lò ẹ̀ orí ẹ̀ tó ń dán yẹn, mo ò fẹ́ facial mending bí akíní kan internal kó máa pé nǹkan ń ṣó, bó jẹ́ partial stroke kẹ́ fún, and I want you to do it very very perfect. I believe in you. Any other thing, you know what, I will key commissioner of police àbí anybody tó bá ṣe anything. I'm a son. I will bring you guys out. Kò sí nǹkan talk less pé ọ̀n tẹ̀lé even mú yín, but I believe in you.
The law. Likewise, he said he believe in us.
Èmi Tingaza, ikú ń bọ́mọ rìn ọmọ fúnra. That's my profession. I kill for real, I destroy for real. Ó ti yé. Bàbá yẹn filẹ̀ ẹ fi gbẹ́lẹ̀ fagbépo. Ó ti yé yín. Ṣèbí kakọ̀ sọ́ di disable.
Fine.
Ó ti yé yín. Ojú ẹ̀ta ló fine tó fi ń ṣọmọ yín yẹn. Ẹ̀yẹ má wọrí, màá yẹ kó kan lásán yẹ̀ rì.
No trust.
Ó ti yé. Bàbá no kwan.
I believe in you.
Done.
I believe in you.
Number one, the law. Number one ti pàṣẹ fún wa. The deed have been done already.
I believe in you.
A máa ṣe ju dẹ́bẹ́ lọ. Ẹ má fọ̀. Àwa cripple ẹ̀, a máa ṣiṣẹ́ ní tì fún.
Nothing doing. Confirm.
So a ti parí iṣẹ́ yín, kò sí wàhálà. Èèyàn Tinubu, the law, Twile,
The law.
Confirm, my brother.
èèyàn incoming president, èèyàn Jagaban, kò sí ọmọ náà.
Nothing doing. I believe in you. Nothing doing.
Twile, the law, sí wàhálà.
Let's move, my brother. All right.
Dílọ̀ lọ́lọ́.
All right,
Sálẹ̀ bàbá mi kò ní bàjẹ́.
I believe in you.
Olórí.
Oh yeah, oh yeah, oh yeah, oh yeah.
Number one. Sálẹ̀.
Ah.
Ó pọ̀. Sálẹ̀ bàbá mi, God bless you.
Ẹ kí mi kan kiss you.
Ah, ẹ̀bọ̀ tí fún bàbá jókòó ń tiẹ̀.
No, kò fẹ́.
Bàbá mi kò ní bàjẹ́. Mi ò ní lọ́ọ̀yà ọ̀dẹ̀.
Nígbàgbà, ẹ bá need any other thing, ọmọ akọ́sí wa fún yín. Ẹ lè order fún oúnjẹ ẹni tí wọ́n fẹ́.
Swahili.
The law, Twile, èèyàn Jagaban, èèyàn incoming president, federal.
Ẹ ṣe ẹ ṣe bó bá ṣe wẹ̀ very soon. Ó máa gbọ́ alert lórí fóònù ẹ̀ very soon.
Kò sí wàhálà. The law, kò sí ọmọ náà.
Ọlọ́run ó pọ̀.
Ọlọ́run. Ó pọ̀.
Ẹ àkọsí wàhálà. It is done already.
Fáìlì.
A lè ṣe anything.
Ó ti yẹ.
Tingaza.
Ajé Desmond.
Tingaza.
Desmond.
Tingaza.
Desmond.
The law, wọ́n ní ká má gbẹ́mí ẹ̀ o, ká ṣe fún.
Desmond ó pọ̀ sọ́lọ̀.
Wọ́n ti ṣe ilé ìmọ̀ wa. Ẹni tó dẹ̀ níṣẹ́ ìwé kò ní pẹ́ dé.
Ẹ̀gbọ́n, ẹ káàsán.
Mr. Gbénga, ẹ káàsán.
Báwo ni iṣẹ́ mi ṣe ti parí ẹ̀ tó wá gbé?
Ẹ wo, iṣẹ́ yín kù díẹ̀ o. Ẹ wo, ó kù díẹ̀. Ẹ gbọ́ ẹjọ́ tó lọ ẹjọ́.
Ẹ wọ́n fẹ́ tí mo máa ń sọ fún yín ni. Nǹkan tí mo sọ fún yín lọ́wọ́ gbọ́ gbéṣẹ́ fún yín ni pé ẹ má disappoint mi, òun lè lè tẹ́ẹ̀fẹ́ mi dọ́là fún mi o.
Ẹ wo Mr. Gbénga, mo fẹ́ Ọlọ́run bẹ̀yìn. Lágbọ́n bá dijọ́ túnṣe wa gbàṣẹ yín.
Kí ló dé pípẹ́ ẹ̀yin oníṣẹ́ òbí tẹ́ ṣe máa ń disappoint nù?
Ẹ wo, iṣẹ́ bẹ́ẹ̀ iṣẹ́ ló pọ̀ ńlẹ̀ o. Ẹ jọ̀ọ́ tó lọ. Tó bá di túnṣe.
Ìgbà tí mi rẹ̀ tí kò fún yín, ẹ̀ ń kó ẹ̀ pè mí ní mẹ́jọ mẹ́.
Àjọ wa nínú àwọn Mr. Gbénga.
Ẹ̀gbọ́n máa bójú yín jẹ́.
Àjọ wa ni.
Ságbéngó àná ẹ fọ́ àlọ́ sóyà ọ̀dà ọ̀dà fún mi.
Wo padà wá pàjọ iṣẹ́ mo padà àjọ ọjọ́.
Ókè aláì kò sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n máa bójú àlàyé jẹ́.
Má bójú wo wọ́n túnṣe wàá gbéṣẹ́ la.
Ẹ má wọ.
Wà ojú ló rójú ṣàánú nítorí pé ó ń para fún ẹ lọ́wọ́ bí mo ṣe wò èmi ń jáde lọ tó bá ti dé ó máa pọ̀ wá tẹ̀wó fún mi dẹ̀ṣọ́ oníwèrè tó máa ń gbé bá kọ́rùn kejì yẹn tó bá ti fún lówó ọ̀yàn ò ní o.
Ok, màá fún ẹ jọba jọ. Ẹ
Ẹ
Ẹgbẹ́ yín jẹ́.
bá ń bẹ.
má bínú, wọ́n máa ṣe, wọ́n máa ṣe.
Ẹ wò ó ti bá ní ẹ wò ó.
Mo ń bọ̀ lọ́lẹ̀ wá gbọ́.
Ok, ṣé jà ní ọ̀rá mi.
Ẹ wò ẹ yẹ kí n sọ fún yín. Ọjọ́ Tuesday tẹ́ sọ yẹn, tí bá padà dé, tí bàbá iṣẹ́ mi, kí bá yín jà, kí bá yín jà,
Bá mi jà. Bá mi jà ní wàá ṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
kò sí wàhálà.
Ah!
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ lọ́dún tí wọ́n.
Fẹ́mi lówó, fẹ́mi lówó, fẹ́mi lówó.
Wà kò sí nǹkan náà sí wàá gbá bí 200 wà
Fún mi lówó wà.
O ò ní ṣiṣẹ́ o, fẹ́mi lówó jàre.
lọ́nà. Jọ má ṣe yẹn jọ. Àgbà àjọ wà Charlie.
Bàbá tí ó máa ń dẹ̀gò yẹn tó bá wá bí wà fún lówó.
Ok, ok, ti gbọ́.
Ọmọ fún lówó.
Ọlọ́run. Bí ẹ̀ ń bínú sí mi, ń bínú sí mi pé kí n máa Mr. Gbénga àjọ wà ní nà, àjọ wà ní má máa bínú nà.
Ẹ káàsán o.
Ah, ẹ káàsán sá.
Ẹ káàsán.
Ẹ káàsán sá.
Ẹ jọ̀ọ́, ṣé ọ̀gá ni yín bíbá yìí ni àbọ̀mọṣẹ́?
Èmi lọ́lọ́run jogún fífi mi mo ní báyìí.
Oh, that's very very good.
Ah, thank you sir.
But ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣe kitchen cabinet?
Èmi anything furniture àgbọ̀ Ọlọ́run gbé fún mi.
Oh, pé ẹ lè ṣe perfectly.
Anything.
Oh, that's very good then.
Thank you sir.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìyàwó mi ó ní kitchen cabinet tó special tó fẹ́ ṣe.
Okay sir. Okay sir. Kò sí wàhálà máa ṣe.
Ṣe understand?
Okay sir.
So tí n bá ti délé nsìn, màá withdraw àwọn pictures yẹn látọ̀dọ̀ fóònù ẹ̀ sí fóònù mi, so màá mú wá bá yín, màá lè fi hàn yín, ẹ lè mọ nǹkan gan tá fẹ́.
Okay sir. Okay. Okay.
Ẹ sà, mo ní sample mi kí n kó jáde fún mi.
No, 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 mo understand yín, ṣùgbọ́n nǹkan tí ìyàwó mi fẹ́ òun ni máa ń ṣe fún.
Ok, ẹ jẹ́ kí n gbà fóònù nọ́mbà yín sà.
Ẹ ok, kò sí wàhálà.
Ok.
081.
081.
24.
24.
56. 10 10 10.
10 10 10. Ẹ jọ, kí lórúkọ sà?
Mr. Ẹ̀sán.
Mr. Ẹ̀sán.
Àǹkí lórúkọ tẹ̀yìn náà?
Ẹ Mr. Wálé lórúkọ mi sà.
Òkè máa wọ̀ ẹ́ máa expect mi ṣẹ́gbọ́n.
Ẹ wọ sà, ẹ jọ̀ọ́ má gbàgbé bá a gbé wá ìjọ tó lọ.
Kò sí problem.
Ọlọ́run jọ̀ọ́ tó lè gbé wá o. Pàtó fi lè máa tún Ọlọ́run ṣe o. Ok sà, Mr. Ẹ̀sán.
Ọlọ́run, irú wàhálà wo ni mo kóra mi sí ìwọ ẹlẹ́dàá mi? Ṣé bí Yorùbá sọ wípé èèyàn ò kì í lẹ́ni ní mọ̀sán kó mú kíkan. Báwo mo ṣe máa níyàwó nínú ilé tíyà máa tún máa jẹ mí, tí màá tún máa lálàsí obìnrin níta? Ó máa ga láyé yìí o. Ìrìn àjò tọkọtìyàwó mà yẹ kéèyàn máa wò dáadáa o. Ọlọ́run má má jẹ́ kí n jẹ̀bi ìgbéyàwó mi, ìwẹ̀ ẹlẹ́dàá mi. Má má jẹ́ kí n jẹ̀bi ìgbéyàwó mi báyìí. Kí ni mo fẹ́ ṣe ẹlẹ́dàá mi? Jẹ́ kí n pe màmí, jẹ́ kí n pe màmí, jẹ́ kí n pe màmí. Tí n bá pe màmí, máa fẹjọ́ sùn màmí. Màmí á lè bá mi bá sọ̀rọ̀. Torí.
Ẹ ló mọ́ mi. Ẹ wò ó máa, ẹjọ́ ìyàwó mi ni mo fẹ́ fi sùn yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Báwo ni màá ṣe ní obìnrin nílé tí obìnrin yẹn tó máa máa ka ọjọ́ sí fún mi pé ọjọ́ báyìí ni mo gbọ́dọ̀ bóun sùn, tá máa lo time fún mi lórí ìbálòpọ̀? Mọ́mí, ó sún mi o, ó sún mi, ó sún mi. Ẹ wò ó, ṣé mo pẹ́ yìí nìyá mi, ẹ̀yin nìyá mi o, ni mo fi wo wípé kí n pè yín, kí n bá yín sọ̀rọ̀, kí n sọ bí gbogbo ẹ̀ ṣe jẹ́, bó ṣe rí, kí n ṣàlàyé ẹ̀ fún yín. Nítorí pé tí n bá tún bẹ̀rẹ̀ báyìí, tí n bá gbèsè tèmi dé, ẹ̀yin àti dáadáa tún máa complain pé mo ti bẹ̀rẹ̀ o. Ẹ máa complain pé mo ti bẹ̀rẹ̀. Ó sùn mí.
Má bínú, má bínú, má bínú ọkọ mi, má bínú, má bínú. Màá pè fún ara mi. Tí mo bá ti pè fún ara mi, màá bá sọ̀rọ̀. Sórí àwa obìnrin la mọ ipasẹ̀ ọkùnrin tọ̀. Ṣó ti yẹ? Má wọrí, ṣó ti gbọ́? Tí n bá ṣe tán, màá pè tí n bá ti bá sọ̀rọ̀ tán. Ṣùgbọ́n kò ṣe.
Mo ti gbọ́ yín mọ́ mi ẹ̀. Màá wá rí yín.
Fàdé.
Mami.
Ṣé o mọ̀ yí pé nǹkan tó ń ṣe yìí lọ́rọ̀ kan kì í ṣe ohun tó dáa? Ó yẹ kí inú ẹ̀ máa dùn wípé ọkọ ẹ̀ ń fi irú nǹkan báyìí lọ ẹ̀. Òun pa àwọn ọkùnrin mi tíyàwó wọn tó bá lera fún wọn, wọn á lọ síta ni, ilé ò ní pẹ́ bàjẹ́. Ó yẹ kí inú ẹ̀ máa dùn ni. Wọn ò sọ fún ẹ lọ́sibítù ṣá, wọn ò sọ fún ẹ. Ṣorí tó bá jẹ́ kọ́kọ́ ẹ súnmọ́ ẹ dáadáa, tó bá dijọ́ tó ń lé bọ̀ báyìí, wàá kàn máa tẹ fóònù lẹ́gbẹ̀ẹ́ kan. Before you know it, wàá rọ́mọ ẹlẹ́gbẹ̀ẹ́ ni. No labour pains ló ń jẹ́, torí gbogbo ọ̀nà yẹn báyìí ó ti wà, ó ti set, ó ti ready. Ṣùgbọ́n tí wọ́n bá ṣe tó, it's not easy. Ó tọrọ ni mo sọ fún ẹ o, lọ́bẹ̀ lọ́wọ́ àwọn àgbàlagbà mi.
Mummy, kò ṣe pé mi náà understand. Tí bá ní gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, kò yé mi, rọ́ ni mo pa.
Ẹ̀hẹ́n, kí tún wá ni?
Àmọ́ gbogbo ìgbà tó bá fẹ́ fọwọ́ kàn mí, ara máa ń kàn mí. Ìgbà míì gan tí èèrà bá rìn tó bá rìn kọjá lára mi báyìí, mo lè má lè sùn.
Mo dẹ̀ máa ń sọ fún yín pé mood mi ni kò máa ṣọ́. Bí mo tẹ̀ ṣe lóyún yìí, èmi ò tẹ̀ láì kí òun fi ọwọ́ kàn mí. Kó jọ kó kàn ṣe ní sùúrù fún mi bí àti bá bímọ tán.
Dé bó ṣe máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ẹlòmíì ìtọ̀ ló máa ń tu ṣáàsìpọ̀ torí pé òun tutọ́ òun ò ní jẹun mọ́. Ẹlòmíì ikọ́ ló máa ń wú pé oríṣiríṣi ló máa ń mú wa. Ìwọ ló máa show understanding. Bẹ́ẹ̀ ni bí ìgbà yẹn bá ṣe rí òun ló ṣe máa tèké. Ṣó ti yẹ? A ní kó fọ́kọ́ ẹ mọ́ra ní gbogbo ẹ̀písù tó ń sọ yìí. Fámọ́ra fámọ́ra kó lè easy fún wọn náà. Ṣó ti gbọ́?
Mi ò sí.
Ṣó promise?
Mummy, promise, àmọ́ èsì bá ń sọ fún kó ní sùúrù dé.
Ṣó promise? Ìwọ fi sùúrù lẹ, jẹ́ kí sùúrù wà láyé tiẹ̀, kí ìwọ náà wà láyé tiẹ̀. Ṣó ti gbọ́?
Ah.
Hello, bọ̀dá mi. Ah, kí ló dé now? Tí mo ti ń gbìn látàárọ̀.
Yeah, ìlú àbúrò mi ṣó wa okay.
Mummy náà ti pè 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 ẹ gbé. Why tẹ́ ń ṣe báyìí now? Why?
Well, mo kàn decide láti abstain from everyone for now. You understand? So that màá lè get ara mi.
Èmi kid sister yín náà.
Ah, no, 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 má bínú, má bínú sí mi. Ṣé mo wí pé your big brother loves you so much? Eh?
Okay, ibo lẹ wà? Mo fẹ́ wá rí yín, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Torí ìyàwó yín pa àwọn ọmọ mi, wọ́n sọ wípé ẹ fìbínú kúrò nílé.
Kò sí problem. Kò sí wàhálà. Màá send the address ẹ. But make sure wípé o ò sọ fún mọ́mí àti daddy. Is that a promise? Okay.
Bọ̀dá Súnkànmí náà kọ́.
Súnkànmí. All right, mo ti gbọ́, mo máa pòun náà. Kò sí problem.
Okay, mo ti gbọ́. Ó dàbọ̀, ó dàbọ̀.
Kẹ́mi,
Hello, talent tó ń bá sọ̀rọ̀.
gbọ́nà, ta ló ń bá sọ̀rọ̀?
Ma,
Hello.
Ṣé mo rò pé ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀ ni?
ọ̀rẹ́ mi ni mo bá sọ̀rọ̀ ma. Rárá mà, kò ń ṣe gbọ́ mi.
Ó dà, kí ni tí mo ní kó bá mi ṣe ní kíchìn kan?
Mi ti ṣe.
O ò tí ì ṣe, wá jókòó síbí òun tẹ fóònù. Kí ló ń ṣe ẹ́?
Ẹ má bínú. Ẹ má bínú.
Ṣó dáa?
Ẹ má bínú. Ẹ má bínú.
Dá mi lóhùn jàre.
Ẹ má bínú mọ́ mi.
Ah, for God's sake, káwọn people kò fi mí sílẹ̀. Kò fi mí sílẹ̀. Eh? What kind of problem is this, for God's sake? Ah. Oh.
G.
Ẹ̀gbọ́n mi, ah, ojú yín rèé. Ẹ wò, mo ti miss yín gan. Ẹ wò, daddy, mummy àti ìyàwó yín, gbogbo wa la miss yín.
Kẹ́mi, stop it. Just stop it right there. Má ever dárúkọ obìnrin yẹn mọ́ níbi tí n bá wà, okay? Má yẹ kí n bínú sí ẹ.
Pàdé mi, kí ló dé? But she's still your wife now, eh? Moreover, ó ti ní oyún fún ẹ.
Àbí?
Do you understand? But jẹ́ n sọ fún ẹ, listen, kò sóbìnrin tí ò ní bad side, okay? Gbogbo wọn kò sẹ́ni wọn nú wọn tó perfect. So just calm down, okay?
Mo disagree pẹ̀lú ẹ.
O disagree?
Why not? Ṣé nǹkan tó ń sọ fún mi ni wípé kò sóbìnrin kankan nílé ayé yìí, like nílé ayé tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ó ń respect ọkọ ẹ̀? Ọ̀ ó fẹ́ sọ fún mi wípé kò sí obìnrin tó jẹ́ wípé tí ọkọ ẹ̀ gan bá jẹ̀bi, ó máa dákẹ́ fún ọkọ ẹ̀, kò ní sọ kankan? See, I am talking about such woman tó jẹ́ wípé ó lè manage affair nínú family ẹ̀ without any person's interference.
Even at that, ẹ̀gbọ́n mi, even at that, ah ah, ẹ̀yin lè máa shape ìyàwó yín sí nǹkan tẹ́ fẹ́ now. Ah, nǹkan báyìí mo fẹ́ o, nǹkan báyìí ni mi ò fẹ́ o, eléyìí ni kò ṣe o, eléyìí ni kò má ṣe o. Ẹ̀yin lè máa shape, ẹ̀yin lè máa kọ́ wọn now. Wo, I am sure your wife is ready to change as long as you are ready to teach.
Exactly nǹkan tí mò ń try láti sọ. Ṣó ti gbọ́ nsìn? Listen, pàdé mi, try kó lọ bá ìyàwó ẹ̀. Ẹ bára yín sọ̀rọ̀. Na your wife now. Make amends. Make her the kind of woman you want her to be. Okay? Kò lè tó yẹn. Hmm?
Mọ́mí ẹ̀sán, Mọ́mí Ẹ̀sán.
Mò ń gbọ́.
Ṣé wà ní tí Ẹ̀sán wù yìí? Ṣé wà ló ń wù yìí? Kí ọkùnrin tó ń kókó òun lé fún ìyàwó ẹ̀. Ibo ni o ti gbọ́ rí pé ọkùnrin ló ń kókó òun lé? Ṣé kìí ṣe obìnrin ló ń kókó òun lé ni?
Ẹ wo ọkọ mi, ṣe rí ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ tán. Ó ti sọ bẹ́ẹ̀lẹ̀, ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe.
Ọ̀dà.
Ẹ jọ̀ọ́, kí ni solution sí problem yìí ó ní kẹ́ jẹ́ ká wá?
Solution sí?
Bẹ́ẹ̀ ni o.
Ẹ kí ni solution tí wọ́n rò bí?
Ẹ̀yin ní iṣẹ́ mọ̀ pé òǹtẹ̀ la fi lù ń jọ́ sí. Ẹ̀yin náà ni tí bá ti suggest, ó wà òkè.
Tí n bá ti suggest, ó dàbí ẹni pé orí ẹ̀wọ̀ àtọmọ ẹ̀. Ṣé kèmí wá bọ́ sí gbòòrò kí n bẹ̀rẹ̀ sí ní wẹ̀sán kiri?
A máa wá ní.
Ìwà títa ni. Ìwà títa ni. Ìgbà tó sọ pé ṣá máa wá, ṣé Sókótó la máa wá lọ ní àbí Kàfàǹṣà? Ìwọ kò yé mi. Alágẹmọ ti bímọ ẹ̀ o, àìmọ́jó kù sí lọ́wọ́. Èmi náà mo ṣe kékeré rí kí n tó rí ẹ. Àtijọ́ ti dẹ̀ ti rí ẹ, kò sí wàhálà, mi ò fáwọn òbí mi ní problem.
Ẹ wo inú four walls bí ìlà tí ń sọ ilé ìta ń sọ yìí, ayé ò ní bá wa gbọ́mọ́ o, a máa wá o.
Tí bá kò ń bí, kó sọ pé àwọn òbí mi kọ́ ló bí mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, kí ló dé? Ó fẹ́ fún mi lápá tension. Ṣé ó fẹ́ fún mi lápá tension mọ́nú ilé mi ni? Because òun ló sọ pé òun fẹ́ ní ọkọ. Ó dẹ̀ ti rí ọkọ nìyẹn, kó fi roko sọ́dọ̀ ààrẹ ẹ̀ náà. Èwo ti èyí tó tún tarí sínú ilé ti tèmi báyìí.
Nígbà tó mú ọkọ tó fi roko sọ́dọ̀ ààrẹ, nígbà tó mú ọmọ yẹn wá bí, ẹ̀yin gan lẹ sọ́nbì ẹ ló ọmọ yẹn ń glitter, owó ló fáìn tó yìí. Ẹ sọ̀rọ̀ ó tẹ́ yín lọ́rùn ni.
Ẹ ṣebí èmi kọ̀ọ̀kan lé yí pé ká fi yẹ sí náà ni. Òṣì ló ń ṣe tí ò bá mọ̀, tí ò bá rẹ́ni sọ fún òṣì, bàbá ńlá òṣì ló ń ṣe.
Ẹ a máa fẹ́ A máa fẹ́ lè náà yẹ sí báyìí ni.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó ń gbé mi lẹ́mìí gbóná?
Ẹ̀jẹ̀ àwa, ẹ̀jẹ̀ àwa.
Ta ni ìwọ àti ta ni? Wo jẹ́ ẹ sọ nǹkan kan fún wa tọmọ ẹ.
Ẹ̀jẹ̀ àwa o.
Gbogbo rádaràda tó ń ṣe yìí tí ò bá jáwọ́ nú ẹ̀, mo fi ìdùnnú sọ fún ẹ pé màá kọ́ lọ́mọ. Mo fi àwọn òbí mi tó ti kú, mo fi búra. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
So Ìfẹ́, gbogbo nǹkan tí mo sọ fún ẹ, take note of it, okay?
Sir.
Be a good girl.
Yes, sir.
You always be a good girl and make sure you're a good girl. Be a good girl, okay? My client that I'm waiting for is here. I might need to see him, but we'll continue what we are discussing, okay?
Ah, good morning, doctor.
Oh, Mr. Esan.
Ṣé mi ò dájú pọ̀ jù?
Well, kí la wá fẹ́ ṣe? You know, bẹ́ẹ̀ ṣe pè mí yẹn pé ó wá urgent. I just have to create time for you. I actually mo ń lọ bì kan ní pẹ̀lú daughter mi.
Ọmọ yín ni?
That's my second daughter.
Fine, sir.
How are you, my dear?
Fine, sir.
Hope you're doing good.
Yes, sir.
Ọmọ bàbá ẹ̀. Doctor, ṣé a lè sọ̀rọ̀ tá a fẹ́ sọ lẹ́gbẹ̀ẹ́ yín báyìí?
Oh, if that is the way you want it, no problem.
Okay.
Baby, I'm coming, okay?
Okay, sir.
Mr. Esan.
Doctor.
Yeah, how are you?
I'm very fine, and you too?
Yes, I'm fine.
Ọ̀rọ̀ kan ló ṣe pàtàkì. Ọ̀rọ̀ yẹn dẹ̀ yà mí lẹ́nu gan gidi gan.
All right.
Ni mo fi wò ó wípé kí n rí yín one on one láti lè confirm rẹ̀.
Okay.
Ìyàwó mi sọ wípé ẹ advice òun wípé ní stage tó wà yẹn,
Okay.
wípé mi ò lẹ́tọ̀ọ́ láti bá ní nǹkan papọ̀. Ìgbà tó sọ fún mi, ó surprise mi gan gidi gan. Ni mo fi wá wò wípé kí n rí yín one on one, so kí n lè béèrè lọ́wọ́ yín pé báwo ló ṣe rí bẹ́ẹ̀.
Mr. Esan, in fact, ìgbà tẹ́ kọ́kọ́ sọ pé ẹ fẹ́ rí mi, ó wà urgent. Anyway, ṣe rí nígbà tí ìyàwó yín wá sí antenatal ní hospital.
Okay.
After tí a sọ̀rọ̀, ó ń jẹ́ kó yé mi pé èmi mú tẹ̀ béèrè yín, ó wá ń jẹ́ kó yé mi pé ẹ̀ sí around, ẹ̀ travel. And tí obìnrin bá wà nírú condition bẹ́ẹ̀ yẹn, tọkọ ẹ̀ ò dẹ̀ sí around, medically ó ní àwọn prescription kankan tá a máa ṣe, tá a bá ti prescribe àwọn drugs yẹn fún, at least that would take charge of that aspect torí pọkọ ẹ̀ ò sí nílé. Tó bá yẹ pé ẹ̀ wà nílé, ìyẹn ò ní wáyé, ṣe understand? But torí pé ẹ̀ sí nílé ló fà á.
And kò really ṣe nǹkan tá a lè worry about because bẹ́yìn ṣe dé yìí, ó tẹ̀ dá tẹ bí mi. Tó bá ṣe ọkùnrin míì ní ṣíṣe ló máa lọ fagídí ló máa, which is not right, you understand? So nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ẹ kàn ní sùúrù, bóyá in the next 4-5 months now you have your wife back. Ẹ kàn ní sùúrù, kò really ṣe problem.
Doctor,
Yeah.
to be candid with you, ọ̀rọ̀ yín yé mi.
Okay.
Now tí ẹ ti enlighten me more about the situation on ground, kò sí wàhálà, everything is okay.
Okay. Okay. Mr. Eson, ẹ má worry.
Ẹ ṣé gan, kò sí problem.
You can count on me and you can trust me.
Kò sí problem. Kò sí problem.
Stay blessed.
All right, you too.
All right.
All right, bye.
Ẹ̀gbọ́n mi, ẹ wò, mo dúpẹ́ lọ́wọ́ yín wípé mo bá yín sọ̀rọ̀, ẹ dẹ̀ gbọ́. Ìyàwó mi, mo dúpẹ́ lọ́wọ́ yín náà wípé ẹ fojú ọmọ kékeré wù mí, ẹ sọ pé ah, àbúrò mi lọmọdé, ọmọ kékeré ni, mo bá yín sọ̀rọ̀, ẹ dẹ̀ gbọ́. I am very grateful and I am proud of you. Àmọ́ Àǹtí Fadérẹra, ọkọ lólówó orí aya o. Kò ń ṣe gbogbo nǹkan ló fi ń bọ́kọ jà o. Kò ń ṣe gbogbo ìgbà ló yẹ kẹ́ máa bọ́kọ yín jà o, Àǹtí Fadérẹra. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, èyí náà máa ní sùúrù ni. Kò ń ṣe gbogbo nǹkan ló fi ń jágbe mọ́bìnrin. Any small thing ti máa snap. Kí ló dé? Eh? Èmi náà mọ̀ wípé kò sí marriage tó perfect. None, because nobody is perfect. Àmọ́ ẹ máa work towards having a peaceful home. Nǹkan tẹ́ máa ṣe nìyẹn. Àǹtí Fadérẹra, ẹ wà submissive fọ́kọ yín. Ẹ wà submissive fún wọn. Bọ̀dá mi, as a husband too, you should be able to tolerate your wife. Ìwà tó bá ń wù tẹ́ ẹ bá fẹ́, ẹ sọ fún wọn pẹ̀lú ìfẹ́. You tolerate her. That's what is in the Bible. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fìfẹ́ bára yín lò, ẹ yé jà mọ́ gbogbo ìgbà. Eh?
Yeah, ọkọ mi.
Ma,
Thank you so very much.
you're welcome.
I really appreciate you. You know I love you.
I know, and I love you too.
Kò ń ṣe pé mi ò nífẹ̀ẹ́ ọkọ mi. I love him so very much. But at times ó kàn máa ń fẹ́ máa ṣe bákan bákan bí, I'm sorry to say, bí kíyàn máa fẹ́ máa ṣe bí ọmọdé. And every time dẹ̀ ni mo máa ń sọ fún un, nǹkan báyìí ni mi ò like. But you know I love you. And I will continue loving you. Ẹ bá mi bẹ̀ kó má bínú. Jọ̀ọ́.
Àbúrò mi, sorry, mo really appreciate ọpọlọ tó lọ fún ẹ. I'm very proud of you.
Thank you.
To be candid with you, you have spoken well. Kò ń ṣe wípé a máa ń dédé ní misunderstanding náà bẹ́ẹ̀. Actually, small small misunderstanding la máa ń ní. But she does not understand me. Why tí èèyàn á ní ọkọ tí ò ní understand her? I love her so much. She needs to understand me.
Okay, anyways, I'm so sorry about everything. Ọkọ mi, mo fẹ́ kó wáyè nínú ọkọ yẹn láti dáríjì mi.
Dìde, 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 okay? Dìde. You know I love you. Wò mí, wojú mi. I love you more than the way you think. Hmm? I've forgiven you.
Kí ló dé gan? Kí ló dé gan? Ó jẹ́ káàbúrò mi kó ronú ronú tó fi lose ọmọ yẹn. Ah, in fact, ó ti sú mi. Ìyàwó ẹ̀ sọ fún mi, inú ilé náà wàá jókòó sí, wàá máa tẹ laptop. Dúró náà, ṣé o ti di yahoo ni? Because kò yé mi o. Torí àwọn èmi ò mọ ìgbà tó di yahoo. O ò níṣẹ́ dání, o ò lábọ̀, wàá kàn máa jókòó sínú ilé, wàá wo TV, wàá tẹ laptop. Èmi ò kúkú mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ìwọ ò mọ̀ pé tí inú obìnrin ò bá dùn, especially tó bá wà nù oyún, ẹ́ The way tó bá ṣe ń ronú, ó máa affect ọmọ yẹn. Kí ló dé? Ó jẹ́ kínú ẹ̀ dùn. Á ronú títí ẹni ṣá ṣá láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, títí tí tó fi lose ọmọ yẹn. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Mi ì kúkú blame ẹ̀, mi ì blame ẹ̀. Bí òun ṣe òun tó yẹ pé àìmọye ọkùnrin tó ń disturb ẹ̀ nígbà tó wà ń sisi, tó yẹ pé ó ṣàní dandan lá àfiwọ́ nìkan. Mi ì mọ tó rí lára olórí burúkú ẹ̀. Bẹ́ẹ̀ ni, yes, ṣé mo parọ́ ni? Mi ì mọ kó tó rí lára ẹ̀ àfi irùngbọ̀n iná òòṣà àti báyìí.
Àǹtí mi.
Kí ni?
Ẹ fi sílẹ̀.
Bó o ṣe ní jẹ́ ká sọ̀rọ̀ nìyẹn. Ó ti tó, ẹjọ́ mi ti pọ̀ jù, abẹ́ ẹ̀rọ Ọlọ́run. Ah, ẹnu kí ni, kí la fẹ́, kí la rí gbọ́?
Auntie, honestly, mo understand bẹ́ẹ̀ ṣe feel. But nǹkan tí màá sọ fún yín náà ni wípé kẹ́ má bínú. And besides, ọmọ tá à ń sọ yìí ọmọ mi ni. Ah, ìyàwó mi ló gbé oyún yẹn sínú fún 9 months. Ọmọ tá à ń sọ nípa yìí, ọmọ mi ni náà. Ẹ wo, ẹ ṣáà má bínú.
Mo rò pé ọmọ ti ẹnìkan ni. Ó mọ̀ pé mo sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan. Ká ní pé ìwọ lobìnrin tó gbóyún sínú, wàá mọ pains tóbìnrin máa ń pass through nínú oyún. At least ó ṣàlábùúrò obìnrin.
Àǹtí mi, kí ni kí n bá yín get?
Ìwọ ni kí ni kí n béèrè pé kí ló ti jẹ látàárọ̀?
Mo ti mọ ògì, mo ti wà okay.
Ògì, ògì jẹ́ oúnjẹ. Èmi ò mọ̀ bóyá ògì jẹ́ oúnjẹ. Ó jẹ́ sọ nǹkan tó máa jẹ. Ó ṣe o ní pando àbí o ṣì ní sẹ̀mó sínú ilé? Jẹ́ kí n wọ kitchen kí n dáná fún ẹ. Kó túṣe ara ẹ, kó tọ́jú ara ẹ. Bóyá o máa ṣì máa kò sígbà tó ní padà fọkùnrin yìí sílẹ̀. Kó fẹ́ yàwó, kó lọ fẹ́ ọkọ mi. Ṣó ti gbọ́? Gbogbo ìgbà tó máa travel, tí wàá travel, tí wàá dé, tí everybody bá rí ẹ, inú everybody á máa dùn. Onídandan lá, mò ń bọ̀, kó o jókòó síbẹ̀.
Bí mi. Cinderella mi nìkan.
Oh my. Ah, I really, really, really enjoyed myself.
Okay. Thank you for coming out with me and enjoying yourself with me. But as a matter of fact, o need kó dúpẹ́ lọ́wọ́ mi because how many times láti jọ jáde náà?
Three?
Three times? Hey, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ now. A ṣẹ̀ máa jáde. A máa lọ sí anywhere tó bá wù ẹ́. Okay? I love you. For real.
Aww. But I'm thinking that we need to put a stop to this. Because ẹ̀rù ẹ̀gbọ́n mi ń bà mí. My brother is your friend and he won't be in support of this. You know you are his friend. Oh, ní like eh.
Hey, má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀ mọ́. Ká end kí ni? Listen, ẹ̀gbọ́n ẹ̀ ọ̀rẹ́ mi ni. Okay? Ìwọ fílẹ̀ fún mi, pàdé mi ni, èmi ni mo mọ bí mo ṣe máa convince ẹ.
Okay.
Right?
Okay.
As for me and you, a lè end ẹ. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, okay?
Thank you.
Alright. Okay, mo fẹ́ tọ̀, okay?
Okay. All right.
Jẹ́ n sáré tọ̀, ó ti ń gbọ́n.
Okay.
Okay?
Hey, Lord.
Oh, man. Actually, ìtọ̀ yẹn ti ń gbọ̀n mi láti ìgbà tá a ti ń drive bọ̀. Mo kàn mú dání ni.
Hey, yeah.
Yeah.
Ẹ̀lẹ́.
Mm-hmm. Ìfẹ́ mi, eléyìí tó kọ jókòó síbí. Mo mọ̀ pé bá ṣe jáde yìí, ó yẹ ká tiẹ̀ tún enjoy inting.
Oh, okay. I'm a yàrá. But before then, I want to tell you something. Kó tó lọ top up. Mo ti lóyún.
O ti lóyún. Kí ló mean pé o ti lóyún? O lóyún fún ta ni?
Excuse me? What are you talking about? Kí ló ń ṣe ẹ́?
Kí ló mú ìbáyìí mo ṣe máa lóyún? No, ṣé wọ́n sọ fún mi pé kí n má lóyún gbà tó ń ask me out ni? Did you say that mo ò lè lóyún? What the wo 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 wo, ẹ̀yin ọkùnrin ẹ bàjẹ́ gan, animals.
Oh, okay, fine. Ká tó bẹ̀rẹ̀ sí ní pariwo, gbogbo eléyìí ò necessary. So kí ni solution báyìí?
Kí ni wọ́n fẹ́ kí n ṣe?
A máa yọ ni.
Yọ kí ni? Kí ló fẹ́ yọ? Èmi ò yọ oyún kankan o. Èmi ò yọ oyún kankan.
A máa yọ.
Èmi ò yọ oyún.
Alá máa yọ.
Èmi.
A lè sọ fún ìwé kó lóyún.
Ooo, nísìnyí ò lè sọ fẹ́ gbọ́ mi. Nígbà tí mò ń sọ pé ká stop, nípa ẹ̀gbọ́n mi ò ní láìkẹ́, ó sọ pé mo bó ṣe máa lọ, mo bó ṣe máa sọ wọn pé mo ti lóyún.
Ìgbà tí mo sọ fún ẹ pé mo mọ bí mo ṣe máa bọ́ sọ̀rọ̀, mi ò sọ fún ẹ pé mo fẹ́ sọ fún kó lóyún. Mo mọ bí mo ṣe máa convince ẹ ni mo sọ fún ẹ, a máa yọ o. Mi ò fẹ́ ní ìwé, a máa yọ.
Mi ò yọ. Ẹ̀gbọ́n mi.
Yes.
Ẹ̀wọ̀n nǹkan tí mo fẹ́ sọ fún yín, mo máa fẹ́ kẹ́ ní sùúrù, máa fẹ́ kẹ́ calm down, kẹ́ fetí gbọ́ dáadáa.
Okay.
Ìdí tí mo ṣe ní pé mo fẹ́ kẹ́ calm down ni wípé top secret nǹkan tí mo fẹ́ sọ fún yín yìí o. Èdè máa ní láti fi sùúrù wá ìdí ẹ̀ wò kẹ́ tó react ni mo ṣe ní pé kẹ́ calm down, ẹ jọ̀ọ́.
Àbúrò mi, nǹkan tó bá fẹ́ sọ fún mi ni kò sọ fún mi. Ó ti ní kí n calm down, kò sí problem.
You're not the father of the pregnancy Fadera just lost.
What?
Ọlásùnkànmí ló fún wọn lóyún.
Àbúrò mi gan, ó máa ń ṣàwàdà gan o. Ah, April kọ́ la wà yìí náà. Why tó fi wá ń ṣe April fool fún mi? Come on, stop ẹ jàre. Ah, but wait a minute. How come? Ah, báwo ló ṣe mọ̀ gangan?
Ṣebí Lásùnkànmí ọ̀rẹ́ yín, ó bẹ̀rẹ̀ sí ask me out. Èmi ò ní fẹ́ náà o, àmọ́ mo kàn ní ah, jẹ́ nǹkan tí ẹ bá jáde sọ́jọ́ yẹn á jáde bàtà dẹ̀ dọ́dọ̀ wọn ni mo bá rí tí message wọlé fún mo ṣe kà á nìyẹn. Mo sáré kà á, ẹ mọ̀ pé fast reader ni mo máa ń tètè kà nǹkan. Mo ṣe rí message tí àǹtí Fadérera send sí wọn nìyẹn wípé oyún tó ti bàjẹ́, ọmọ táwọn lose, wípé kí wọ́n wá bá wọn top ẹ̀, òun pa àwọn fẹ́ lóyún mi o, pé kọ́ wá fi mí síbẹ̀ o.
Mo gbé. Ah!
As in, mi ìráyè àti ẹ̀ ti react because ó ń bọ̀, so mo sáré gbé sára, but ah, I'm very sure of what I saw. Lásùnkànmí ló fún lóyún, wọ́n dẹ̀ tún fẹ́ ṣe mí tó máa fi lóyún mi.
Ah!
Pẹ̀lẹ́. Ah, that's bẹ̀rẹ̀. Yeah, hello?
Ọlásùnkànmí mi Àkànní. Yeah, I'm fine, and you? Mo fẹ́ rí ẹ lénìí o. Yes, I want to see you. Ọ̀dẹ̀ yẹn ti kó ẹrù, ó ti jáde, mi ò mọ ibi tó lọ, mi ò mọ ọjọ́ tó máa dé, mi tiẹ̀ fẹ́ mọ̀.
Ó fẹ́ ṣe, ó fẹ́ travel.
So far tí wọ́n bá ti múnú mi dùn, jọ kí ló kàn mí pẹ̀lú ẹ̀? Ṣó tiẹ̀ wá fẹ́ gbọ́? Ẹ ó ti lọ. Àtijọ́ tí mo ti lose ọmọ yẹn, inú mi ò dùn rárá. Nǹkan tó lè ṣe fún mi ń sìn ni wípé kó wá múnú mi dùn. Ìwọ nìkan ló lè múnú mi dùn dáadáa.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́.
Sórí gbogbo ìta tí ń ṣe látẹ̀yìnwá yẹn, ìyẹn kéré. Six rounds la máa ṣe non-stop.
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Mò ń drive lọ́wọ́. Yeah, so màá pè ẹ́ padà. Yeah, tí bá ti débi tí mò ń lọ, màá pè ẹ́.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ má bínú pé mo pè yín jáde.
Ah, mi ò bínú.
Ẹ má bínú.
Mi ò bínú.
So ẹ ṣì rántí ojú mi?
Ah, dáadáa.
Ìyá. Ẹ rántí pé èmi lẹ fún ní ₦2,000 lọ́jọ́ yẹn. Kó má yín pẹ́ kàn rántí ojú mi lásán pé tí mo ti ń ṣe lásán. Ẹ fún mi ₦2,000 lọ́jọ́ kan pé kán lọ fún mi 2,000. Pé kí ló tí woman yìí wà mú dì báyìí?
Ah, mo rántí.
Ẹ dẹ̀ ṣe ọjọ́ sà.
Olúwa ṣeun.
Ẹ ṣe. Nǹkan tí yóò bá fi sọ pé ṣoreṣore kó máa ṣe lọ. Ṣèkàṣèkà náà kóun náà múra sí i, kò sí ìtí ò lẹ́sàn-án bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ẹ̀san 2,000 tẹ́ fún mi lọ́jọ́ yẹn lẹ fẹ́ gbà lẹ́nu?
Ẹ jọ̀ọ́, ṣé kò ṣáà sí wàhálà ṣá?
Àtọ̀ kò sí problem, pọ̀ kí wàhálà yẹn máa wá sí lẹ ṣeré mi lẹ́nu.
Okay.
Lọ́jọ́ kan mo wà lẹ́yìn ọ́fíìsì ọ̀gá mi.
Okay.
Mo ń tún gbogbo àyíká yẹn ṣe.
Okay.
Ojú mi nìyàwó yín ṣe wọlé náà. Mo mọ̀ kán wà lọ́fíìsì ọ̀gá. Ọ̀rọ̀ yẹn kàn dẹ̀ ta sí mi létí wọn náà. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ Mr. Ẹ̀sán olóore mi náà ń sọ yìí. Mo kàn gbé títí bí ojú wíńdò wọn ni pé kí ló ṣẹlẹ̀?
Doctor.
Yeah.
Mo really need the help yín. Inú mi dẹ̀ máa dùn tẹ́ bá lè ṣe fún mi.
Madam, well, nǹkan tí mo ṣe jẹ́ doctor yín náà nìyẹn. Anything tó bá ń bug yín or anything tẹ́ bá fẹ́ kí n ṣe, feel free to talk to me.
Okay, sir. Nǹkan tí mo need ni wípé bí mo ṣe wà yìí,
Yeah.
mi mọ nǹkan tẹ́ lè bá mi ṣe. Mi ò fẹ́ kí ọkọ mi súnmọ́ mi mọ́. Yes, sir. Mo ń fẹ́ bóyá mi mọ nǹkan tẹ́ lè bá mi ṣe. Torí mo mọ̀ pé ó sì máa wá sọ́dọ̀ yín.
Sorry, madam. Firstly, pẹ̀lú condition tẹ́ wà, you should know, tá bá wò ó sìn yín, ẹ ti ń súnmọ́ time tẹ́ máa bímọ kò ń ṣe nǹkan tó pẹ́ mọ́. And this time around gan lẹ need kọ́kọ́ yín máa súnmọ́ yín. In fact, as many times as possible.
I know, but nǹkan tí mo ṣe torí wà níbí nìyẹn, doctor.
Yeah.
Torí mo mọ̀ pé ọkọ mi ó sì lè padà wá bá yín.
Okay.
Ẹ kàn bá mi sọ fún wípé kó má sún mọ́ mi. I have my reasons. Please, doctor.
Madam, ṣé mo pé ìyẹn máa le díẹ̀? Number one, because of my profession. Then number two, okay, let us assume pé ọkọ yín wá ń sìn. Ó wá ń bi mí pé ṣé lóòótọ́ èmi ni mo ní kóun má sùn mọ́ yín mọ́. Kí lẹ fẹ́ kí n sọ fún?
Sir, nǹkan tí mo ṣe torí ẹ̀ wá síbí nìyẹn.
Yeah.
Mo ready láti fún yín ní any amount of money tẹ́ bá fẹ́ gbà. I'm ready to give you. Ẹ kàn bá mi mú nǹkan tẹ́ kàn lè bá mi sọ fún. Fine, mo mọ̀ pé ó lòdì síṣẹ́ yín. I know, but ẹ kàn help me. Tó bá ti tó time, máa sọ ọ́ dé àti túmọ̀ tí mi ṣe fẹ́ kó fọwọ́ kàn mí. Doctor, please.
Sherry, firstly, mi mọ reason. Mo dẹ̀ mọ̀ pé yín lẹ máa mọ ìdí tẹ́ fi fẹ́ nǹkan tẹ́ fẹ́. And mi ò really fẹ́ máa pester yín kí n fẹ́ máa dig into things. But mo fẹ́ kẹ́ mọ̀ pé nǹkan yẹn nǹkan tó le ni.
Mo mọ̀ pé ó lòdì sí ìlànà yín. Torí ẹ̀ mo ṣe need help yín. Kí ọ̀rọ̀ yẹn jọ wà láàárín mi àti yín. Tó bá tó time, màá sọ díẹ̀ fún yín tí mi ṣe fẹ́ kó fọwọ́ kàn mí. But now, ẹ jọ̀ọ́, ẹ kàn bò mí ní àṣírí yẹn. Mi ò fẹ́ kó fọwọ́ kàn mí.
Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan mi really clear pẹ̀lú àárín yẹn pé kí n name any something like that.
Yes, mo ready àti fún yín ní any amount.
Ẹ ṣì ní sùúrù náà.
Pé kẹ́kàn bò mí láṣìírí yẹn. Me, I don't want him to touch me at all.
Any amount you say?
Yes, I'm ready. I'm ready, doctor. Please, doctor. Doctor, please.
Mr. Ẹ̀sán, ọ̀rọ̀ mélòó nínú wa fẹ́ sọ tá fẹ́ parọ́? Ẹ̀yin ò kọ́ mọ́rẹ́ tẹ́ ṣe fún mi lọ́jọ́ yẹn bó ṣe tó ni o. Ṣé 2,000 tẹ́ fún mi lọ́jọ́ ó dà ń pẹ́ fún mi 200,000 ni? Kò yé yín. Èmi wá wò pé orí lórí máa ń wọ́tò ní ẹni tó bá ṣe wá lóore káà náà dẹ̀ ṣe kí ni ká ṣẹ̀ sórí ẹ̀ fún padà. Ẹ̀sùn orí tájẹ́ fún mi lẹ́gbàá lẹ́nìí. Mr. Ẹ̀sán, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ má sọ fún wọn pé mi mo sọ fún yín o. Ọlọ́run ní gbàjẹ́ lẹ́nu yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, yé Mr. Ẹ̀sán, Mr. Ẹ̀sán.
I miss you. I miss you.
Seriously? Ṣé mo pé idiot yẹn wé ṣe travel yẹn, n fẹ́ kó tá ṣe mí ni.
Oh, yeah.
Yes, baby, let's start it from here. Let's start it from here, baby.
Àwọn kan nìkan tí mo rò.
Jeez! Àǹtí,
Eh.
ṣe bẹ́ẹ̀ rí wọn?
Fadéyìnrà.
Ṣe bẹ́ẹ̀ rí àwọn ọ̀dàlẹ̀ méjì? Ṣe bẹ́ẹ̀ rí ayé wọn báyìí? Ẹni sùn, ṣe bẹ́ẹ̀ ti rí wọn? Ìwọ Fadéyẹra, pẹ̀lú bí ìyá àti bàbá mi wọ́n ṣe disturb mi, wọ́n ṣe bá mi, wọ́n bá mi jà wípé kí n má fẹ́ tí mo ní irọ́ àfi tí n bá fẹ́ ni. Ìwọ tí mo pè ní ọ̀rẹ́ mi, mo fi ní tọ́ ẹ, mo fi ọkàn tọ́ ẹ, kò sí gbogbo nǹkan nípa Fadéyẹra tí mi ò sọ fún ẹ. Ẹ fi mi náà rí sọ́kù. Ó sọ fún mi wípé kò ṣe tí mo lè fẹ́.
Jọ jọ.
Sọ̀rọ̀ tí ó ní kò ṣe tí mo lè fẹ́. Ibẹ̀ kì í filẹ̀ àṣẹ gbogbo pọ́ọ̀lù eléyìí. Ẹ́ gbogbo nǹkan tẹ́ ń ṣe.
Mo mọ̀ pé ìfọ̀rọ̀ ayé tipẹ́tipẹ́. Mo mọ̀ pé ìfọkùnrin ẹ̀rọ ayé mímọ́. Mo pè é, mo mọ̀ pè é nì. Mo mọ̀ pè é pé mo fẹ́ travel because mo mọ̀ yí pé ẹ̀ẹ́dún padà wà nínú ilé mi inú house. Ẹ ṣọ́ ayé ẹ̀sùn ẹ sùn mi o, ẹ má sùn mi o. Tí n bá pè é, tí n bá sọ fún pé mo ti travel, ó máa pè wá sínú ilé, ẹ̀ẹ́dún bẹ̀rẹ̀ sí sọ òṣì tẹ́ ń ṣe. Àǹtí, mo mọ̀ ọ́ mímí àtàbúrò mi mọ̀ plan yẹn bẹ́ẹ̀ ni. So ẹ lè fi ojú ayé ṣé ọkàn máa ń bọ̀ mí wí.
Okay, it's okay.
Kò sí nǹkan tó òkè, kò sí nǹkan tó òkè.
See.
Ọwọ́ lọ bá dókítọ̀. Ọlọ bá dókítọ̀ pàdé àpòpọ̀. Wípé kí dókítọ̀ sọ wípé kí n má fọwọ́ kún ẹ̀. Ìyàwó mi ní oyún. Mi ò lè tọ́pù ẹ̀. Mi ò lè fọ́kú ní ìyàwó mi. Mi ò lè fọ́kàn ìyàwó mi. Ẹ́ ah! Ó máa dùn mí o. Lórílẹ̀-èdè táwa yìí, àwọn dókítà kan wà tó yẹ pé ó yẹ kó gbẹ́gì fún wọn ni. Ó yẹ kó bẹ́ orí wọn, kó forí wọn bẹ́ ògùn ni. Sọ́ọ̀rì, Ọlọ́run ní dáríjì ẹ̀. Kò sí bí o ṣe lè bá Ọlọ́run sọ̀rọ̀. Pé kọ́lọ́run dáríjì ẹ̀, Ọlọ́run ní dáríjì ẹ̀ o. Wàá rí ẹ̀san o. Wàá rí ẹ̀san. Wàá rí ẹ̀san. Wàá rí ẹ̀san.
Ọlọ́run ọba ni mo fi bẹ́ẹ̀ jọ torí ọlọ́ mi tí ẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ sí ẹ̀sìn, kò tí nǹkan tí mo lè explain tó lè make sense, ṣùgbọ́n jọ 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 dáríjì mi, dáríjì mi, ṣùgbọ́n dáríjì mi.
Mi ò lè dáríjì ẹ̀. Wò ó, gbogbo ọmọ mi yẹn fọ́kú ní àbúrò mi, àbúrò ọ̀rẹ́ ẹ̀. Èèyàn burúkú ni ẹ o. Tíyàn bá rí ejò tó bá ń lọ, ó yẹ kó fi ejò sílẹ̀ ni, kó mú ẹ, kó pa ẹ́ dànù. Ṣèbí tí ó bá ń ṣe wípé o tún lọ déètì àbúrò mi, àṣírí èmi òjò ní tú.
I'm sorry. I'm sorry.
Èmi àti ẹ̀ mọ́mọ́ plan yẹn ni láti jẹ́ kí òtítọ́ farahàn wípé wọn ò ní àbúrò tó dáa. Ṣé ẹ ti rí ẹni tẹ́yìn fún mi fún ìyàwó tẹ́ ń bá mi wọlé gbòkè ní àná, tẹ́ ní ìwà mi ní ọ̀dà, èmi mo jẹ́ kí ọmọ padà, ọmọ òṣèlú padà, ọmọbìnrin gbẹgbẹ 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 ṣe tí wọ́n bá gbé mọ́ lè yarí, tí mo lè yarí ọ.
Jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣáà take it easy.
Tẹ́ ń sọ wípé ọmọ padà, wípé mò ń bàjà, lọmọ yẹn fi padà, ọmọ yẹn ò ṣe ní padà. Ṣé àwọn èkó tó bá bí ọmọ yẹn, ọmọ àlè ló máa jẹ́?
Èmi náà ti rí.
Irú àwọn ọmọ bẹ́ẹ̀ ló máa ń gbé ilé tí bàbá bá kọ́ta.
Bẹ́ẹ̀ni.
Irú ọmọ bẹ́ẹ̀ ló máa ń fa bad manners sígboro.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Fadéyìnlá.
Ẹ wo.
Fadéyìnlá. Ṣé irú ọmọ wo nìwọ yìí? Irú ọmọ wo nìwọ yìí?
Ok.
Ẹ iṣẹ́ èṣù èṣù náà lẹ máa parọ́ mọ́.
Èṣù ni, èṣù ni. Ẹ wo, ẹ wo, ẹ wo, Kẹ́mi, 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 ẹ wo, mo máa kúrò báyìí.
Ẹ ọmọ ní àbáyọ ni àbáyọ. Ó dàbí kí n bù ẹ́ bẹ̀ yẹn, kí n gé ẹ jẹ. Mi ò mẹ́ni tó fẹ́ fi tiẹ̀ jọ́ nu fámìlì. Ẹ okay.
Èmi àtàbúrò mi àá jáde báyìí.
Ẹ yeah.
Tí n bá padà, yeyeyeyeye, tí n bá padà sí inú ilé yìí, tí n bá tún bá èyí tó kéré àti èyí tó tóbi nínú ẹrù fún ní ẹ̀rọ,
Ẹ ẹ mi ò nílé tó fẹ́, mi ò nílé tó fẹ́ kẹ́rù, mi ò nílé tó fẹ́ kẹ́rù sí.
òkú méjì abọ́lọ̀lẹ̀. Kẹ́mi jẹ́ lọ.
Ọmọ ọ̀sọ́dún, ọmọ ọ̀sọ́dún, mi ìmẹ́ tó fi ti ẹjọ́ mi ìmọ̀ ta ló ṣe bẹ́ẹ̀? Ṣé ìyá wa ló ṣe bẹ́ẹ̀ ni? Àtiwọ́ náà aláìlójútì ọkùnrin. Ó ga o, ó ga wo, bó bá ṣe wẹ̀ ṣe ayé ẹ̀ kò kọ́ mi. Má jẹ́ kí n rẹ́sẹ̀ lé mi o, má jẹ́ kí n rẹ́sẹ̀ lé mi. Tó ti gbọ́, adójútì ni ọmọ.
Ṣé o fi mí sílẹ̀ lọ? Ayé lé mi lé mi. Má lọ. Yé, mo dárò. Mo ṣe o, mo ti ọbọ, mo ti ọbọ, mo ti ọbọ, mo ti ọbọ.
Bísọ́lá, jẹ́ ká wọlé, a lè dúró síbí.
Ẹ wo FM, kò need ká wọlé. Ọ̀rọ̀ rẹ̀ yín ni mo wá rí yín fún. Ìgbà ọlẹ́ tí rí Súnkànmí last?
Ṣorí Bísọ́lá, o máa need láti calm down ni o. Tí mo bá sọ fún ẹ pé mi ò mọ bó ṣe ń feel, irọ́ ni mo pa. But you really need to calm down. Gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Súnkànmí dẹ̀ lélẹ́yìí, kò sẹ́ni tí kò ṣe ní kàyéfì láàárín gbogbo wa.
In fact, tán bá ní Súnkànmí lè ṣe nǹkan tó ṣe, ah, bí mo ṣe wà yìí, mo lè gbẹ̀rí ẹ̀jẹ̀ láti ayé dé ọ̀run. But gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Mò ń pe nọ́mbà ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ kò lọ.
Oh.
Ó ń fún mi ní busy tí mo dẹ̀ feel pé ó ti bá nọ́mbà mi ni. Last time tó wá bá wa níbi party bí tá a ti ń celebrate náà tí mo ní kó ṣe máa lọ.
Okay.
I calm ẹ̀ down pẹ̀lú after gbogbo ìbínú yẹn. Kí lọmọbìnrin yìí ṣe fún ẹ? Ẹ ó ti bímọ rí pẹpẹ sí o, kò sọ fóun pé òun ti bímọ pé ọ̀rọ̀ wípé ó ti bímọ. Ṣọmọ bíbí wá járùn ni.
Ẹ wo FM, ṣe rí Súnkànmí, àwíjàre lásán òun ló ń wá.
Ẹ
Because nígbà tá a máa bẹ̀rẹ̀ relationship wa, I told him pé mo ti bímọ o.
really?
Ah yeah, I told him.
Ó mọ̀.
Ó mọ̀ náà, Súnkànmí mọ̀.
Tó túmọ̀ sí pé irọ́ ló pa fún wa nìyẹn lọ́jọ́ yẹn.
Irọ́ pátápátá ló pa fún yín. Ọmọ mi náà ni Angel, ó mọ̀, ó like ọmọ mi gan. Kẹ̀rẹ̀ máa wò funny thing, Angel gan like ẹ̀. But thank God, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi mọ̀ pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó ẹ̀sán, wọ́n jọ wà ní oyè yìí náà relationship. Ní gbogbo ìwà tó ń wò, èmi ò dẹ̀ care. And thank God, Angel mi ni bàbá ẹ̀ ti ń pè. Òun náà bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Gold digger gidi ni, òun ṣe tiẹ̀ ni, àlọ́ dẹ̀ máa lọ àbọ̀ tí máa bọ̀. Actually nǹkan tí mo wá rí yín fún lórí ọ̀rẹ́, mo ya ní owó kan 2.5. Ó lóun fẹ́ fi ṣàwọn business kan. And èmi náà dẹ̀ ní ìdánwò mi because mi ò lè let go ẹ̀. Anytime, any day, tẹ́ bá bá mi rí Súnkànmí, ẹ bá mi sọ fún pé mo ti lọ report ẹ̀ already ní station.
Kò yẹ kó le tó yẹn.
Oh my God. Mo ti lọ report ẹ̀ ní station. Ó dẹ̀ máa lock ẹ̀ up.
Don't arrest my daddy, please.
Baby. Which daddy? Baby, Angel, he's not your dad, okay? Just what? Your stepfather. So don't call him dad. You are talking to your dad already, and he's a gold digger. Don't care about him anymore.
No, Bisola,
Baby, it's okay. Don't say anything about him anymore.
Bisola lè ọmọ kékeré lọmọ yìí, kò yẹ kó máa sọ gbogbo eléyìí níṣojú ẹ̀. Kí ló fẹ́ plant sínú orí ọmọ yìí? Gbọ́ nǹkan tó ń sọ jáde.
FM, mo love yín gan. Torí pé ẹ really try for me. Anywhere tẹ́ bá ti rí, ẹ bá mi sọ fún wípé ibikíbi tí má ti rí báyìí, kóbìnrin tàtọ̀nù kọkùnrin tàtọ̀nù ni, a máa wọ ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
The problem here.
Let's go.
Ó ti tó.
All right, baby.
Angel, take care of yourself, eh?
All right, thanks. Ẹ ṣé gan, yeah.
Bye. Yeah.
Sorry, eh? Do I hurt you? Sorry.
Súnkànmí.